بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adá ọpẹ́ fún ọba Allah, ọba alágbára, ọba elétò. Èyí ni ètò yín, ètò wa, èyí tí ẹ ti ń retí, Nurul Islam, ní ìrántí ìyá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn nílùú Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí yìí. Ètò tí ẹ máa ń gbádùn rẹ̀, tí wọ́n máa ń ṣàlàyé yékéyéké fún wa nípa àlámọ̀rí ẹ̀sìn wa, káyé ó lè dáa, kálukì àmọ́ náà kò lè jẹ́ tí yóò rọrùn. Ètò yìí máa ń kó àwọn àgbà àfáà, ọmọ ń kó wọn sínú láti yànnàná àlámọ̀rí ẹ̀sìn wa fún wa. Lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn bàbá wa, bàbá ìdùnnú, bàbá àlùbáríkà, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ilé ẹ̀kọ́ èyí tí ó fìkàlẹ̀ sí Muslim Ìbítóyè Street, tí orúkọ rẹ̀ ń jẹ́ Madul Islami àbí Madul Naja al-Islami. Bàbá wa àwọn náà ni Alhaji Abdulwahid Abdulhamid. Ẹ bá wa kí àwọn aráalé.
A kú déédéé wòye o, Ọlọ́run máa wà pẹ̀lú wa o.
Bákan náà ni àwọn olùkọ́ mi, aṣíwájú mi, Dr. Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, àwọn náà ń bẹ pẹ̀lú wa níbí. Kọ́lọ́mbà mi sàlékún dáadáa fún wa.
Salamu alaikum.
Ní òní, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlékè ọlá, ètò tí yóò máa wáyé, ètò tọ́kàn mí tọ́kàn yín ni, tọ́kàn gbogbo àwọn èèyàn pátápátá. Òun náà ni ìtọ́ jẹ́ ojúṣe wa àbí ọ̀ranyàn wa sí ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tọ́rán sí gbogbo àgbáńlá ayé. Ìyẹn náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí wọ́n bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí, àwọn náà ni mo pè tán lẹ́ẹ̀kan yẹn, Sheikh Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Falyatafaddal mashkuran minna mahjuran min Allah subhanahu wa ta'ala.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ léyìí tó pọ̀ fún aṣíwájú dáradára Ànábì wa Muhammad.
Sallallahu.
Ìkẹ́ àti Ọlọ́run ọba kó máa bá Ànábì wa Muhammad náà. Yorùbá bọ̀ wọ́n ní aṣọ ọgbà òun náà là á dá fúngbà. Ní ìbámu sí oṣù tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn oṣù Rabiul Awwal, èyí tó ṣe wípé ó ní a bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Mẹ́kà. Ànábì tó ṣe wípé òun lẹ́ńtọ́ jẹ́ ìró òdùnnú èyí tí Ànábì Ìsá tó jẹ́ ọmọ ìyá rẹ̀ nípasẹ̀ ìjánàbí Ọlọ́run, ètò fún wa nírò òdùnnú nípa rẹ̀ pé bí n bá lọ tán o, mò ń fún yín nírò òdùnnú nípa olùtùnú èyí tí ń bọ̀ lẹ́yìn mi. Òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àní ànábì wa yìí ó ní ìgbàdúà bàbá wa àgbà Ànábì Ibrahim alayhi salatu wa salam nínú Suratul Baqara, nígbà tí ń bẹ Ọlọ́run ọba wípé Rabbana ib'ath fihim rasulan minhum. Ìrẹ́ Ọlọ́run ọba o, bá ń gbé òjíṣẹ́ kan dìde nínú àwọn ìjọ Lárúbáwá yìí, òjíṣẹ́ tó ṣe wípé yatlu alayhim Àwọn ọ̀rọ̀ rẹ̀ Ọlọ́run Ọba yóò máa kà á sétígbọ̀ wọn, ọ̀rọ̀ Ọlọ́run Ọba yóò fi máa dá wọn lẹ́kọ̀ọ́, ọgbọ́n òye àdìsí Ànábì wa Muhammad yóò fi máa bọ́ wọn yóò. Yẹn ni pé ìró òní àdúà tí Ànábì Ibrahim tó ṣe yìí, Ọlọ́run tẹ́wọ́ gbà á, àdúà náà wá ṣẹ má Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀sẹ̀ mọ́ lára. Àní màmá Ànábì lásìkò gbà tó fi lóyún Ànábì, ọ̀làlà ó ní ìmọ́lẹ̀ kan ó fò jáde láti abẹ́ òun, àṣẹ ìmọ́lẹ̀ náà ó náà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì yìí ìní Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ló fi ṣàánú gbogbo ọmọ aráyé láti máa jẹ́ olùfúnni níròdùnú fẹ̀ntì bá ń ṣiṣẹ́ rere, olùkíni nílọ ìwà ìbàjẹ́ ìyẹn fẹ́ni tí bá ń wu ìwà tí ọ̀dà. Ànábì kó gbogbo ẹ̀dá jáde kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀, àní kúrò nínú ìbọ̀rìṣà, kúrò níbi ìmọ̀ sin ẹ̀dá lọ síbi ìmọ̀ fi ìjọsìn fún Ọlọ́run Ọba, ọba tó dá gbogbo ẹ̀dá pátápátá. Kò sóore kan tí ó ṣẹlẹ̀ sí mùsùlùmí àfi kó jẹ́ wípé nípasẹ̀ Ànábì wa Muhammad yìí ló ti jẹ́. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni tó yẹ kó jẹ́ ojúṣe tèmi àti ẹ̀yin sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn ẹ̀tọ́ wo ń ló ní lórí wa? Àwọn ìwọ̀ wo ń ló yẹ kémi àti yín ká pé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn àfáàkà ọ̀pọ̀ àrà mẹ́nuba díẹ̀ níbẹ̀ ní ìbámu sí àsìkò wa tí ò ní tó nǹkan. Ìkíní bẹ̀ ni wípé al-iman, ká kọ́kọ́ gba Ànábì wa yìí, ká kọ́kọ́ gbà á gbọ́ lódodo. Lẹ́yìn náà ká wá nífẹ̀ẹ́ rẹ̀, ká máa wá tẹ̀lé àṣẹ rẹ̀, ká máa kọ́ṣe rẹ̀, ká jẹ́ kí Ànábì wa Muhammad ká jẹ́ ó pàtàkì, ká gbé tóbi, ká jẹ́ ó pàtàkì nínú gbáyà wa. Bákan náà ká máa dáàbò bo súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ará ilé Ànábì ká nífẹ̀ẹ́ wọn dáadáa gbogbo ìgbà pátá, ká máa wá sí àsálátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá jẹ́ àtúkalẹ̀ níkọ̀ọ̀kan, ká máa wá mú níkọ̀ọ̀kan èjèèjì. Ìkíní, a ní ká gba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká gbàgbọ́ lódodo. Ìtumọ̀ gbígbàgbọ́ òun náà ni pé gbogbo ohun tí bá ti ń fún wa nírò nípa rẹ̀, nípa Ọlọ́run, nípa tí ò tí ì ṣẹlẹ̀ ṣùgbọ́n tí ó máa ṣẹlẹ̀ bóyá nínú sàárè tàbí nínú ilé ayé tàbí lọ́jọ́ gbéǹde àlùkìyámà, gbogbo àwọn ìròyìn tí Ànábì tó bá fún wa, ká gbà wípé ìròyìn òdodo, ká gbàgbọ́ pé ni. Bákan náà ká gbà wípé Ànábì Ọlọ́run tòótọ́ ni, ìkànnà àwọn òjíṣẹ́ Ọlọ́run ó ní Ànábì wa ò ní í ṣe. Alukuran, ọ̀rọ̀ Ọlọ́run tó mú wá bá wa, ká gbà wípé látọ̀dọ̀ Ọlọ́run gangan ńlọ ti mú wá. Tá bá ń sọ nípa wípé ká nígbàgbọ́ sí Ànábì wa Muhammad, bá a ṣe wí jáde lẹ́nu bẹ́ẹ̀ náà lọ gbọ́dọ̀ rinlẹ̀ nínú gbáàyà wa pé a nígbàgbọ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Oríṣiríṣi ààyè ní Allah subhanahu wa ta'ala ló ti pa wá láṣẹ ká nígbàgbọ́ òdodo tó jìndò sí Ànábì wa Muhammad. Nínú Suratu Taghabun, ààyè ẹlẹ́ẹ̀kẹjọ nínú rẹ̀, Ọlọ́run ní fa aminu billahi wa rasulihi wa nuri alladhi anzalna. Ọlọ́run ní nítorí náà ẹ yá nígbàgbọ́ tó rinlẹ̀, ẹ nígbàgbọ́ tó yanjú sí Ọlọ́run Ọba àtòjíṣẹ́ rẹ̀ àti ìmọ́lẹ̀ tí Ọlọ́run Ọba tó sọ̀kalẹ̀, òun náà ní Alukurani alápọ̀nlé. Láàyè míì nínú Suratul A'raf, Ọlọ́run tún sọ ń bẹ̀ wípé fa aminu billahi wa rasulihi. Ọlọ́run ní ẹ nígbàgbọ́ sí Ọlọ́run Ọba, òjíṣẹ́ rẹ̀ ní Ànábì wa Muhammad, Ọlọ́run ní ẹ nígbàgbọ́ sí. Òjíṣẹ́ wo wá ni? Annabiyil ummiyi, ànábì tí ò máa kọ tí ò máa kà ní, tó ti bẹ́ẹ̀ náà yu'minu billahi wa malaikati, ó nígbàgbọ́ sọ́lọ́run Ọba àtàwọn màláìka rẹ̀ ti dé parí àyà yẹn. Kódà nínú hadith, òjíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu alayhi wa sallam sọ níbẹ̀ wípé umirtu an uqatila an-nas, Ọlọ́run Ọba mi ó pa mí láṣẹ, ó ní kí n máa ti ojúlé dójúlé, kí n máa ti ìletò déletò, kí n máa ti ìlú kan délùú míì, láti máa rọ àwọn èèyàn lórí bí wọ́n ṣe nígbàgbọ́ pé Ọlọ́run Ọba tá a máa ń jọ́sìn fún, ọba tí ò pé méjì lọ́lọ́run Ọba, àti pé èmi Muhammad ẹrúsìn Ọlọ́run Ọba òní mo jẹ́, òjíṣẹ́ Ọlọ́run Ọba ni mo sì jẹ́ pẹ̀lú. Yẹn ni pé nǹkan àkọ́kọ́ nù nínú ojúṣe tèmi àti yín sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká nígbàgbọ́ tó dájú pé Ànábì Ọlọ́run tààrà ni, Ọlọ́run Ọba ló rán níṣẹ́, gbogbo ohun tí ń wí kò.
Ọ̀sàdédé wí, Ọlọ́run ló ní kó máa wí. Nǹkan lẹ́ẹ̀kejì, á tún wá nífẹ̀ẹ́ ànábì, á nífẹ̀ẹ́ rẹ̀ bí ojú, á nífẹ̀ẹ́ ànábì bí ẹyinjú. Bá a ṣe máa ń nífẹ̀ẹ́ ojú wa bẹ́ẹ̀ la ṣe nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì ni. Lọ́la tí ó jẹ́ ànífẹ̀ẹ́ rẹ̀ ni wípé lẹ́yìn tá a bá nífẹ̀ẹ́ Ọlọ́run tán, ẹni tó tún yẹ ká nífẹ̀ẹ́ sí jù lọ òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni tó fà á? Torí pé ànábì ló jẹ́ àmà irọ́ yàtọ̀ sóòótọ́. Òun lẹ́ni tó mú a jáde kó nù ìmálẹ̀ lọ sínú, kó nù òkùnkùn lọ sínú ìmálẹ̀. Gbogbo rẹ̀ tó bá ṣẹlẹ̀ sí mùmínì pátá nínú sẹ̀mí ni láti pàṣẹ Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Bí ó bá sì ti Ọlọ́run tó lo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lò fún wa ni, àwọn Yorùbá ní bí ó bá sì ti àtàǹpàkò ní bí lágbà ó ní ọwọ́ bẹ́ẹ̀ ni ìbáṣe ni, ẹni pé bí àdá lọ́wọ́ ìbáṣe rí. Bí ó bá sì ti Ọlọ́run tó lo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lò fún wa ni, àbátí mọ òfin Ọlọ́run, àbátí mẹ́ńtọ́ yẹ ká máa jọ́sìn fún, àbátí mọ̀ pé nǹkan kan ní haramu, nǹkan kan ní halali. Ṣùgbọ́n náà ọba ọ̀ràn ànábì wa fún wa láti wá ṣàlàyé gbogbo àwọn nǹkan yìí, láti wá ṣàlàyé rẹ̀ fún wa. Tó bá rí bẹ́ẹ̀, ó yẹ ká nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yẹ ká nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa. Ìdí nìyí tó fi jẹ́ pé nínú súrátù Àtàwùbà àyà 24 níbẹ̀, ká lọ wo ntọ́lọ́wọ́n bá tó sọ nípa bó o láṣẹ nífẹ̀ẹ́ àwọn nǹkan wo ló yẹ ká nífẹ̀ẹ́, àwọn wo ló yẹ kí ká pàtì. Nínú hadith ètò lálàáfíà, ànábì gẹ́gẹ́ tó ń sọ ń bẹ̀ wípé la yu'minu ahadukum hatta akuna habba ilayhi. Ẹnìkan nù yín ìgbàgbọ́ rẹ̀ ò tí ì pé, ìgbàgbọ́ rẹ̀ ò tí ì jíndò, ìgbàgbọ́ rẹ̀ ò tí ì yanjú, kò tí ì lókúnnú léyìí tó ṣe pé yóò fi lè gbé wọ àlùjánnà onídẹ̀ra, hatta akuna habba ilayhi min waladihi wa walidihi wan nasi ajma'in. Tí ó fi jẹ́ pé yóò nífẹ̀ẹ́ ànábì ju ọmọ rẹ̀ lọ, yóò nífẹ̀ẹ́ ànábì ju bàbá rẹ̀ lọ, yóò nífẹ̀ẹ́ ànábì ju gbogbo ẹ̀dá pátápátá lọ. Kódà nínú hadith mi, ànábì ní thalathun man kunna fi, àwọn nǹkan mẹ́ta kan bẹ̀, nǹkan mẹ́ta tá a wí tọ́bẹ̀ ilé sarajọ síyàn lára irú ẹni báwọn, wajada bihinna halawatal iman, n ti ń jẹ́ adùn ìgbàgbọ́ yóò ṣẹlẹ̀ sí onítọ̀hún. Nínú àwọn nǹkan mẹ́ta ọ̀hún, an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma, oníkéyìn ò nífẹ̀ẹ́ Ọlọ́run, kó nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad ju gbogbo ntọ́ bá ti yàtọ̀ sí Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ lọ. Tá bá ń sọ wípé ká nífẹ̀ẹ́ ànábì, kí wàá ní ìtumọ̀ rẹ̀ gangan ná? Ìtumọ̀ rẹ̀ ni wípé ìtharu ma yuhibbuhu ala mahabbatil abdi, gbogbo ntànàbì bá ti ń fẹ́ pátápátá a máa gbọ́lá fún un ju ntí rẹ̀ tọ́ jẹ́ ẹrú Ọlọ́run, tọ́ jẹ́ ọmọ lẹ́yìn Ànábì wa Muhammad. Ìyẹn ni pé ó gbọ́lá fún ntànàbì ń fẹ́ ju ntí wọ́n gangan tọ́ ń fẹ́ lọ. Ìyẹn ni pé lápèjúwe, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì pa á láṣẹ, ó ní ká dárun gbà sí, kò wọ́ láti dárun gbà sí, ṣùgbọ́n torí ìfẹ́ tó o ní sí Ànábì wa Muhammad, ah, wọn lànà bí dárun gbà sí, ah, torí bẹ́ẹ̀ èmi náà yín sì dárun gbà sí. Ànábì egbowó èlé, ànábì sọ̀rọ̀ ẹ̀yìn, ah, torí bẹ́ẹ̀ èmi náà sì ní sọ̀rọ̀ ẹ̀yìn mọ́. Ànábì wùwà tí ọ̀dà, torí bẹ́ẹ̀ èmi náà ò ní wùwà tí ọ̀dà mọ́. Yẹn ni wípé a gbọ́lá fún tí ànábì bá ń fẹ́ lékè nǹkan tí àwa gangan léyìí tó ṣe wípé à ń fẹ́. Tá bá sọ pé a nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad, gbogbo ìgbà pátá ńlá máa jẹ̀rán bíbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ńlá máa jẹ̀rán wípé káti ẹ̀ bá pàdé, káti ẹ̀ bá pàdé. Àní gbogbo ìgbà pátá ńlá máa sọ nípa Ànábì wa Muhammad, ńlá máa sọ nípa Ànábì wa Muhammad, torí wípé man ahabba shay'an akthara min dhikri, ntẹ̀yìn bá nífẹ̀ẹ́ gbogbo ìgbà ńlẹ̀yìn máa ń sọ nípa rẹ̀, kò ní kú lórí ahọ́n èèyàn. Àníṣe tó o bá tún wá ń jẹ̀rán ànábì, ó yẹ kó o tún máa sunkún wípé ah, ó tiẹ̀ sì bá ànábì láyé, ah, kémi náà tiẹ̀ bá ànábì láyé, kí n jẹ́ kan nínú àwọn tó ṣe wípé wọ́n wà digbí lẹ́yìn Ànábì wa Muhammad, tí wọ́n máa ṣe ìkúnlọ́wọ́ fún Ànábì wa Muhammad. Ó yẹ kéèyàn máa sunkún nípa eléyìí lẹ́yìn tí fi ń jẹ̀ràn Ànábì wa Muhammad, lẹ́yìn tí fi ń dárò Ànábì wa Muhammad pé ah, ǹtí ẹ̀sìn bá láyé, ah, ìbá sì páyì sí ìkú láyé ni, ah, ìbá sì bá nàbí o, ah, àbá ìbá tún lágbára tó ti ṣiṣẹ́ olóore léyìí tó tún ju eléyìí tí mo wà ní orí rẹ̀ lọ. Ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé walau kanati dunya tadumu bi ahliya lakana Muhammadun hayyan la mayyitan. Táyé pélé ayé yìí ntí ó máa lọ gbére ni, àbábá nàbí wa Muhammad àbábá láyé kì bá máa sẹ̀mí lọ lẹ́yìn tí ò ní kú láéláé. Ṣùgbọ́n níjọ́ tó náà bá ti gbélé ayé kalẹ̀ ló ti sọ pé gbogbo ẹ̀dá pátá àti ntí mí lókè nílẹ̀ lọ́fùrù lágbàlá láàrin òkè àtilẹ̀, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ti ṣe ìdájọ́ pé yóò kúlé lórí. Nínú ẹ̀ náà bákan náà, nínú ojúṣe ìwọ̀ ìtajà Ànábì Muhammad, ta'atuhu, à ń láti máa tẹ̀lé Àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yẹn pé ntànàbí bá pa wá láṣẹ pé ká máa ṣe, má wulẹ̀ bójú ẹ̀yìn má, má béèrè pé tìtorí kíni, kí ló tí a fi ní àṣẹ kàlẹ́ máa ṣe nǹkan láì má tìtorí lọ́ọ̀pọ̀ gbọ́pà nàbì ní ẹni kọ́ máa ṣe òun, ẹ ló ní ká máa ṣe òun, ọ̀ọ́yà máa ṣe lọ ni níta ń ṣe yìí o, wọn lànà bí ọ̀fẹ́ o, ànábì ọ̀fẹ́ ó sì yà gbé jùlẹ̀. Ní ti ń jẹ́ wípé ó tẹ̀lé Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Nínú aya alukoran, nínú suratu Muhammad aya 33, Ọlọ́run bá ń sọ bẹ́ẹ̀ wípé ati'u Allah wa ati'u Rasul wala tubtilu a'malakum. Ọlọ́run ní ẹ tẹ̀lé àṣẹ tòun Ọlọ́run, àṣẹ Ànábì wa Muhammad ẹ tẹ̀lé. Àwọn àṣẹ yín tẹ̀ ń ṣe ẹ má jẹ́ ó dìbàjẹ́. Bó ni ó ṣe dìbàjẹ́? Látàrí pé ẹ tẹ̀lé àṣẹ Ànábì wa Muhammad àbẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run. Kódà kálíbà àmọ́ bó ni títẹ̀lé àṣẹ ànábì bó ló ṣe lágbára tó, Ọlọ́run ní man yuti'i Rasul faqad ata'a Allah. Ẹ̀ ń bá ilé tẹ̀lé mọ́sí ànábì, ntànàbì ni a ṣe tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe, kì í sànábì lọ tẹ̀lé, Ọlọ́run gangan lọ́ba tó ṣe wípé ó tẹ̀lé. Tó bá ń sọ nípa títẹ̀lé Ànábì wa Muhammad, àṣetùmọ̀ rẹ̀ ni wípé àtàmásokò bi sunnatihi, sunna Ànábì wa Muhammad ó dì mú sínkún, sunna Ànábì wa Muhammad ó dì mú, ò ní jẹ́ ọjà. Gbogbo ohun tí wọ́n bá pè ní sunna ó ní sóǹpinya eléyìí sunna mu'akkada, ẹbí ẹni sunna ni gbogbo ohun tánàbí bá ti ń ṣe pátá tó ṣe á lójú ọ̀yìn pé ká máa ṣe, ó rí pọ̀ ń ṣe. Bákan náà ó tún wá fi súnà lẹ̀ ní tí ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ rẹ, ní tí ó máa darí rẹ níbi gbogbo àlámọ̀rí pátápátá. Àlámọ̀rí ayé ni súnà Ànábì Muhammad ti tó láti darí wa nínú sẹ̀mí. Gbogbo ọ̀fìn tí gbogbo àgbáńlá ayé tí a ń jìn sọ́fìn rẹ̀ lásìkò tá a wà yìí, àìtẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ńlọ́fà. Alẹ́ ìtawà gan tá a wà nínú rẹ̀ nínú Nàìjíríà lónìí tá a gbádùn torí ń tatọ́ lórí tẹ̀lẹ́mù wa, àìtẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ńlọ́fà. Imam Malik kọ́lọ̀ nkọ́ba Nìkẹ́ wọn, wọ́n ní lan yusliha akhira hadhihi al-umma illa ma salaha biha awwaluha. Wọ́n ní ilé ayé wa yìí kò lè rojú, kò lè gbádùn, kò sí ní tá a lè fi tún ṣe àfi tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tẹ̀ tún ṣe níjọ́ kìíní àná. Sẹ́mi tó gbé ànábì dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́, ìwà olè jíjà, ìbọn kẹwù lọ́tún, ìbọn kẹwù lósì, ìdígun, ìfọwọ́ọlá gbanilójú, èèyàn ọmọ nìkejì jẹ́, ìpànìyàn láì lẹ́sẹ̀, gbogbo irú àwọn nǹkan wọ̀nyí ló kúnlẹ̀ ayé. Ṣùgbọ́n látàrí pé Ọlọ́run gbé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run gbé dìde lójíṣẹ́, gbogbo àwọn ìwà pálapàla yìí gbogbo ẹ̀ pátápátá ńlọ́jẹ̀rọ odò. Yẹn ni pé à ń láti di súnà Ànábì wa Muhammad, á dì mọ́ sí kún, á mọ̀ wá tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára ẹ̀ náà bákan náà, al-iqtida'u bihi, à ń láti máa kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìwà sí, níbi ìrìn sí, níbi ọ̀rọ̀ sí, níbi gbogbo nǹkan pátá, à ń láti kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀. Ìrọ́ tó ń parọ́ ọ̀ kọ́ṣe Ànábì wa Muhammad. Ànábì àmínú ò sínú ọkọ̀ èyí tó lọ́wọ́ bá sọ, sọ́ọ́dínkù kò sínú ọkọ̀ èyí tó bí sọ Ànábì wa Muhammad. Ṣùgbọ́n látàrí àwọn àwòkọ́ṣe dáadáa èyí táwọn kèfèrí gangan, àwọn ọ̀ṣẹ̀bọ tí wọ́n rí lára ànábì, àwọn àmì pé eléyìí sọ́ọ́dínkù ni, olódodo ni, bí wọ́n bá kówó sí lọ́wọ́ àmínú ni, ẹni tá a fọkàn balẹ̀ lórí ìlànà bí jẹ́. Bí wọ́n bá kówó fànàbì, irú owó tí wọ́n kó fún, irú bébà tí wọ́n fi pọn, irú ewé tí wọ́n fi pọn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ìlànà bí ó ṣe kólé yẹn lọ́wọ́ lọ́jọ́ tí wọ́n bá fẹ́ gbà. Sétí èmi àti ẹ sétí á sì rí báwọn nígbà tí wọ́n bá kówó sí ọ lọ́wọ́, sójà tó ṣukúrù lọ́ọ́ máa ṣe pé Ọlọ́run náà rí mi, wọ́n mọ̀ pé mi ní ìtúyàn láti rí àtọwọ́ olówó àtọwọ́ ẹni, àtọwọ́ olówó àtọwọ́ ẹni, Ọlọ́run má fi kan mí wọn ní bẹ̀. Òwe ẹni tí ọ̀la màá nà, àdúrà ẹni tí ọ̀la màá nà, òǹlẹ́lẹ́yìn jẹ́ kọ́sẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú wa, nínú rìn, nínú ìbóbìn gbé pọ̀, nípa ìwà bá a ṣe darí láàrin ìlú, kọ́sẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níbẹ̀. Nínú Suratul Ahzab, Allah subhanahu wa ta'ala sọ wípé laqad kana lakum fi rasulillah uswatun hasana. Ọlọ́run ní àwòkọ́ṣe dáadáa ó ń bẹ fún yín látara Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kò wá ní jẹ́ àkọ́ṣe fún gbogbo èèyàn, àfi tó bá ń ṣe ẹni tí bá ń páyà ọjọ́ tí ọ̀bọ̀n náà bá rẹ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì, tí sì máa ń rántí Ọlọ́run bá lọ́pọ̀lọpọ̀. Yẹn ni wípé lára ojúṣe wa sànàbí oníkájẹ́ ní tó ṣe wípé a máa kọ́ sí ànábì níbi ìbáàdà, níbi ìwà, níbi ọ̀rọ̀, kájẹ́ ní tí ó kọ́ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níbẹ̀. Nínú ẹ̀ náà tí wọ́n á ní wípé Gbogbo ìgbà tí a bá ti ń dákọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká máa ṣe àsàlátù fún Allahumma salli wa sallim ala nabiyyina Muhammad tàbí salatu ibrahimiya, ká máa kà á, ká máa fúnra tí Ànábì wa Muhammad. Ní pàtàkì jùlọ lóòjọ́ jimá, kájẹ́ ní tí wọ́n máa ṣe àsàlátù tí ètò pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lórí ìrun wa, ká tó sálámà níbi táyà wa, salatu ibrahimiya ká tó ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan, ká tó máa sọ̀rọ̀ náà lọ lẹ́yìn bisimilah alhamdulilah wasalaatu wasalaamu ala rasulillah, ẹni pé gbogbo ìgbà pátá ká máa ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá bá wà láà nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìtumọ̀ rẹ̀ kì í wá sí wípé oníká wá mú ọjọ́ kan nípọ̀sìn gẹ́gẹ́ bí ṣe máa ń ṣẹlẹ̀ pé ọjọ́ yìí ó láfi máa rántí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tásùpá ń ṣe ọjọ́ bí ó kù díẹ̀ káàtó. Ànábì tóbi kọjá kọ́ wá jẹ́ pé àwa sọ pé ẹ̀ẹ̀kan lọ́dún láàmú wa sọjọ́ bí ànábì, ìṣẹ́jú ìṣẹ́jú àmọ́ rántí Ànábì wa Muhammad. Ó bá ti ń kírun wákàtí 5 lójú ọjọ́ lásìkò rẹ̀, tó ń kírun níjàmá, tó ń gbàwẹ̀ Monday, ó ń gbàwẹ̀ Thursday, ó ń sọjọ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kọ́ máa já wa lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó jábà nàbì wọlé ọlá wà àlùjánnà onídẹ̀ra. Subhanaka Allahumma rabbana wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Tọ́ àdúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba àlékiọlá yóò gbà ní ìjọsìn fún oníkálukú wa o.
Àmín.
Fún àwọn àfáà wa tí wọ́n wí àti àwa tí à ń gbọ́ ọ̀rọ̀ kí síbẹ̀.
Àmín.
Ìmọ̀ sọ nípa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kódà tíyẹn bá fi odidi ọdún kan tó fi sọ pẹ̀lú tí àwọn àfáà kọ́lẹ̀, èèyàn ò lè sọ tán. Wọ́n bá wa sùn kì kí ó lè bá wà nítòsí wa ni. Àwọn tí wọ́n sọ fún wa yìí, Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí ó wúlò fún wa. Ẹ̀yin èèyàn, bóyá ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ ń dé, ó ṣẹ̀ṣẹ̀ ń sí rédíò rẹ̀, òní ń gbọ́n tí wọ́n ń sọ. Ètò yín ni ètò wa Nurul Islam, èyí tí wàá ṣe ní ìrántí ìyá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn, Èrúwà, ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí. Bóyá àwa rí i pé ìdánilẹ́kọ̀ọ́ yìí ó ti rìn jìnnà kó tó di pa dé, àlèlè tí ó bọ́ àlèlè bá pẹ̀lú kí a lọ sínú ayélujára, kásá ti tẹ http nuralislami Ibadan blogspot.com pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba àlekè ọlá, àti tí wọ́n ti ṣe lọ nínú Ramadan àti tí à ń ṣe lọ́wọ́ ìlẹ́yìn wákàtí kan, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba àlekè ọlá, gbogbo ẹ̀ ní àárín bẹ́ẹ̀. Fún ẹ̀yin ènìyàn tí ẹ wà nínú ilé, a máa retí ìpè yín lórí bí a ṣe máa ń pè é níjọ́ kẹjọkẹjọ, 028711666, ó ní ẹ fi pè wá. Now ẹ ti wọlé o. Now ẹ béèrè o.
Kí ni ìyá sí lápáta wa òfin aláǹtakùn?
Now.
Aláǹtakùn yẹn.
Now.
Kí wọ́n pa nǹkan kí wọ́n pa àti ọmọlé.
Now mo rò bí ẹ gbọ́ ìkwẹ́sàn wọn, ẹ Sheikh Abdulrahman.
Nípa ti ọmọlé, ẹ̀rí ń bẹ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ká pa ọmọlé. Ní pàtàkì jùlọ tí èèyàn bá lè rí pa tírò rẹ̀ òfin ní kán, èèyàn gbàládá lórí eléyìn. Ṣùgbọ́n aláǹtakùn kò sẹ́ẹ̀rì kankan lórí pé a lè pa. Ọwọ́n tí mo kàn fẹ́ mú wá ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ènìyàn okùn aláǹtakùn tó bá kọ́yàn lójú, wọ́n máa ń kà kún nǹkan tó jẹ́ aburú ńlá wípé wọ́n ti ń sàásì ọ̀ kíní kan ní igbá ni àwo ni. Kò sínú àwọn symptoms èyí tí àwọn àǹjẹ̀nu tí wọ́n máa ń lò. Ẹ má jẹ́ àfi ntí òsì, ẹ má jẹ́ àpè mọ́ra wọ̀ náà.
Naam. Ẹ ti wọlé o. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Naam. Ẹ gbọ́n sókè o. Naam. Lórí. Naam. Wọ́n nínú wáàsí bí ẹ sọ̀rọ̀ orí mùrídùn nàbí sọ́dà àbí ọ̀dà láàrin ìṣẹ́jú díẹ̀.
Ọlọ́run sàn yín lẹ́sàn rí. Ànábì tóbi tọ́ya ká máa ṣe ọjọ́ òbí rẹ̀, ká wá ya ọjọ́ kan lẹ̀pin láti máa ṣe ọjọ́ òbí ànábì. Ìṣẹ́jú sí ìṣẹ́jú, wákàtí sí wákàtí, ọ̀sọ̀ọ̀sẹ̀, ojoojúmọ́, ó ní ká máa ṣe ọjọ́ òbí Ànábì wa Muhammad. A máa ṣọjọ́ òbí rẹ̀, ká kírun lásìkò, ká máa sòótọ́ nídìí ọjà, nídìí ẹ̀rí jíjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn wà ànábì nǹkan mọ̀ kásá máa lò, tábà tí ń lò àti sọjọ́ òbí ànábì nù. Àwẹ̀ Monday, Thursday.
Bàbá wa, ẹ dákun, ìbéèrè eléyìí ó wá wípé tí wọ́n bá sọ gbólóhùn Muhammadu nínú Alukur'an tá a sì wà lórí ìrun, ṣé àwì gbólóhùn sọ́ra sálàm àwì sókè ní àbí báwo?
Kọlù kan ti fẹ́ wọlé ká lè kó pọ̀.
Naam. Naam.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Afa Abdulrahman ni o láti pápẹ́.
Naam, kí ni ìbéèrè yín?
Ìbéèrè tèmi ni pé ẹ dákun, kọ̀bùlé àti bàdí.
Naam.
Ẹ dákun, bó lè yẹn ṣe tánra rẹ̀.
Ó yé mi.
Àti wípé
Wọ́n ti gbọ́.
Téèyàn bá kọ́kọ́ jókòó àkọ́kọ́ ní ṣubú yìí, tọ́yẹ́ pé oorun ló dá yẹn láàmú.
Naam.
Táwọn jàmáà ti ṣubú.
Ẹ ṣe kíákíá, ọjọ́ tí ń lọ.
Téèyàn wá dìde padà.
Naam.
Téèyàn wá ṣẹ̀ṣẹ̀ san ẹyọ kan padà. Ẹ dákun, pé síwájú kéèyàn tó sálámà lèyìn ó forí kalẹ̀ lẹ́ẹ̀mejì ràkà sáyìn ní àbí ádà sálámà ni?
Naam.
Lórí wípé wọ́n dákọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èèyàn dẹ̀ wà ní inú ọ̀run, a ní bùkátà ká ṣe sallallahu alayhi wa sallam torí inú ọ̀run la wà. N tó dẹ̀ ju àsàlátù àtànábì Muhammad sallallahu alayhi wa sallam ńlá wà nínú rẹ̀ lọ́wọ́ yẹn, a ní ṣe sallallahu alayhi wa sallam sókè. Wọn tá a bá wà nínú mímọ́ akéwú jẹ́jẹ́, a lè fẹ̀mí ṣe. Kọ́ọ̀lù mi tó ti wà.
Jazakumullahu khairan. Naam.
Salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Àbú Aisha ọ̀nà àríwá sọ̀mọ ìlú wa ni.
Naam.
Mo fẹ́ béèrè, ẹjọ́ tí wọ́n bá dákọ̀rọ̀ sùn, tàbá fẹ́ dákọ̀rọ̀ sùn, ká ló máa lo ẹ́ fún ṣẹ́mọ̀ lẹ́yìn àwọn pé.
Naam, nítàpọ́nlé wọ́n ti gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Naam, wọ́n dáhùn.
Ní ṣókí, a ní bùkátà sí ká máa lo ẹ fún bá a ṣe ní bùkátà sí ká máa lo ẹ fún Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin ànábì Muhammad. Èyún èyí ṣe gbólóhùn kan tó yẹ wá láti máa lò fọlọ́run tàbí fànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká jìnnà sí àṣàkáṣà ni kò dánú ẹ̀sìn.
Naam. Ẹ ti wọlé o. Wa aleykum salaam wa rahmatullahi.
Ló ń sọ̀rọ̀ láti Muslim.
Naam.
Ẹ jọ̀ọ́, téèyàn bá kí wọn lọ́wọ́ tí ọmọdé ń lọ.
Naam, ó ti rebete. Ẹ parí ìdáhùn yẹn.
Bóyá ẹni tí wọ́n fẹ́ sọ ni pé tí wọ́n bá ń kírun lọ, tọ́mọ bá ń ké, kí ni kéèyàn ó ṣe? Ṣé kéèyàn máa bárun lọ ni àbí kéèyàn ó gbé ọmọ? Tọ́jà sí pé kí kéèyàn ó lè kéèyàn ó gbé mára, kéèyàn ó gbé mára kó máa kírun lọ, kó bà ìrun èèyàn jẹ́.
Ọlọ́run bá yà sọ yín ní ẹ̀san.
Wallahu alam. Tí kàbílẹ̀ àti bàdí, a tún máa gbọ́ ẹ̀kọ́ lọ lórí rẹ̀ tó bá yá, torí pé àkókò ọgbà wá.
Tọ́ adúpẹ́ fún Ọlọ́run. Òun ni kí á jẹran pẹ́ ní ọ̀fun, ṣùgbọ́n ọ̀nfọ̀nà fún kò jẹ́. Kọ́lọ̀ọ̀bà àlekè ọlá kó tún gbà wá láàyè jù báyìí lọ. Ètò yín nù, ètò wa Nurul Islam, èyí tí a ṣe ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn, Èrúwà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí. Kọ́lọ̀ọ̀bà àlekè ọlá kó gbà wọ́n lábọ̀, kó ṣàánú àwa náà. Ẹni tí ó wà pẹ̀lú wa tí ó jẹ́ kí ẹ máa gbọ́ wa kétékété ní ibí báyìí, àwọn náà ni brọ́dà wa Ṣeun Akínọlá. Àwọn ni wọ́n wà pẹ̀lú wa, kọ́lọ́mbà wa dúró tì wọ́n. Àwọn tí ó jẹ́ olóòtú, àwọn ni Alhaji Tohir Abọ́ládé Imam. Èmi tí mo wà pẹ̀lú yín, èmi ni Hiskil Hamza Yanyanse. Kọ́lọ́mbà àlekíọ́lá kó sọ wa ju ọjọ́ 8 lọ. Ma'as salam.
Jazakumullahu khairan.
الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.